Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Ẹ̀já tó mọ kíra wa kó dédé àkókò yìí níbikíbi tá a ti ń gbọ́ra wa, níbikíbi tá a ti ń wúra wa. Gbígbọ́ nìkan kọ́, à ń wúra wa bákan náà, but àwọn èèyàn kan lè máa gbóhùn mi lásán kí wọ́n má wò mí, bóyá torí iṣẹ́ tó díwọ́. Mo ní ká sọ̀rọ̀ nípa declaration àwọn oní Biafra tí wọ́n pè ní Indigenous àbí United States of Biafra lórílẹ̀‐èdè Finland. Well, November 29 ni wọ́n ṣe declaration. December 2nd ni wọ́n láwọn ó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó arrest Simon Ekpa. Ekpa wà látìmọ́lé torí pé òfin orílẹ̀-èdè Finland kò fààyè lẹ̀ fún bail. Bó bá jẹ́ Nàìjíríà ni wọ́n á ní pending the time tó fi máa lọ fún bail hearing tàbí kí wọ́n tó submit application fún bail ẹ̀. Òfin orílẹ̀-èdè Finland ò fààyè ẹ̀ lẹ̀. Sọ́dà bí ẹni pẹ́ẹ́dẹ̀ ti sún ẹjọ́ sí February or March, àtìmọ́lé ni yóò wà dìgbà náà wọ́n tó bẹ̀rẹ̀ gbẹ́jọ́. Bí wọ́n bá wá rí nǹkan kan against ẹ̀, kò sẹ́ni tó mọ ìdájọ́ tí bí ìdájọ́ ilé ẹjọ́ ṣe máa ń wó, kò sẹ́ni tó lè sọ. A lè sọ pé bọ́rọ̀ ni yóò wọ́n kó tì pọ̀n mẹ́rù kọ́, a lè sọ pé òru ni yóò ya kó tì búya. Àmọ́ fọkàn sí pé igi gbígbẹ ní òun kí tútù ó sì máa balẹ̀ gbẹ̀ẹ́ gbẹ̀ẹ́ gbẹ̀ẹ́. So ìdájọ́ ilé ẹjọ́ nípa Ekpa nǹkan ni mo fẹ́ sọ, ni mo fẹ́ sọ nípa declaration àwọn ní United States of Biafra lórílẹ̀‐èdè Finland tí wọ́n tiẹ̀ ti yan ṣé prime minister náà ń pè é, Simon Ekpa ní prime minister. Ṣùgbọ́n ìgbà tí wọ́n arrest ẹ̀, ó deny ṣe ọ̀rọ̀ ní prime minister tẹ́ ń sọ yẹn, erémọdé ni o. Ọ̀rọ̀ ní Biafra tẹ́ ń sọ yẹn, àwàdà lásán ni o, because àwa kan ya fíìmù, skit làwa ń yà o. Èmi táwọn skit maker ni mí, comedian ni mí o, skit lásán lèmi ń yà o. Ṣùgbọ́n nísìnyí mo rò pé ìjọba orílẹ̀-èdè Finland wọ́n ti mọ̀ wípé ó kúrò ní skit. Reason, Ngozi Orabueze òní Simon Ekpa fi ṣe chief of staff ẹ̀ nínú ìjọba United States of Biafra. Ìgbà tí wọ́n sì ti mú ọ̀gá Ngozi ni wọ́n appoint, àbí òní Na àsíá Biafra sókè. So nínú ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀, ó ní, "Breaking: it is done. Biafrans in Finland for the declaration of the independent United States of Biafra. Power belongs to the people. Biafra has been declared today, 29th of November 2024, by Ngozi Onabueze, the Chief of Staff, United States of Biafra. Congratulations to all Biafrans all over the world." Okay o, ọ̀rọ̀ tó sọnù pé àwọn ti lórílẹ̀‐èdè tuntun. Ìyanu méjì tí àbí ìyanu tí ń bẹ ń bẹ àbí kàyéfì tí ń bẹ ń bẹ ni pé ọ̀rọ̀ yẹn pín sí méjì. Orílẹ̀-èdè tuntun nínú Finland àbí United States of Biafra within Finland or in Nigeria, because àwọn ò rí ní Nigeria, kò reflect ní Nigeria. Nílẹ̀ Yíbò, àwọn gómìnà tó jẹ́ ti Nàìjíríà ló sì wà ń bẹ̀ o. Àwọn senators tó jẹ́ ti Nàìjíríà ló sì wà ń bẹ̀. Àwọn House of Rep members tó jẹ́ ti Nàìjíríà ló sì wà ń bẹ̀. Chairman local government tó jẹ́ ti Nàìjíríà ló sì wà ń gbogbo bẹ̀. So we see this also as equally as erémọdé, child's play. We see it as riddles, àwàdà, comedy. Nǹkan tí wọ́n ṣe ní Finland kò yàtọ̀ sí nǹkan táwọn ọmọ òmìnira, àwọn ọmọlẹ́yìn Dúpẹ́ Onítìrí tí wọ́n ṣe táwọn náà fi lọ ságodi. Tàwọn Finland ò tiẹ̀ tó bẹ́ẹ̀ torí pókè òkun bẹ̀ ni wọ́n ti ara tó bá dẹ̀ wùyàn lèèyàn máa ń dá láwọn ìlú yẹn. Àwọn onílùú ọkàn máa wù ọ́ níran ni bí ìgbà tẹ̀sí festival lórí lójú wọn. Ẹ̀nà flag sókè, they will just be smiling. Àwọn ọlọ́pàá wọn tó dúró tì í. Ìgbà tẹ́ bá fẹ́ alẹ̀ má tẹ́ bá fẹ́ parọ́ fáwọn tó wà lẹ́yìn, sọ pé ẹ tó rí ọlọ́pàá Finland látọ́gbà tó dúró tì wá, wọn mọ̀ ń tẹ̀ ń ṣe kí wàá lọ́ọ́ bá wà làwọn dúró fún ńlẹ́ fi dúró tì í. Kì í ṣe pé support ń tẹ̀ ń ṣe kí lọ́kàn wọn. Nígbà tẹ́ corrupt ìlú yín, tẹ́ ẹ sá lọ sábúrọ̀dù, kí lọ́kàn wọn? So wọ́n yé mi pé àwọn tó wà gullible nínú ọmọ Yorùbá, àwọn kọ̀ọ̀kan praise wọn, àwọn kọ̀ọ̀kan sọ pé sótán àwọn ọmọ Yíbò náà ti achieve ń bọ náà achieve ẹ̀ sí. Mi ò gbọ́ àwọn tó wà ní Finland, àwọn ọmọ Yíbò tó wà Nàìjíríà ni mo rí bú pé bóun lẹ ṣe wá gọ̀ tó bẹ́ẹ̀, bóun lẹ ṣe ponú tó bẹ́ẹ̀, báwo lẹ ṣe dèdèrè tó bẹ́ẹ̀ tẹ́ ẹ fi gba àwọn èèyàn tí ò sí ní Nàìjíríà láàyè láti máa pa ayé yín lórúkọ mọ́sú. Wọ́n wá ń tọ̀nù ayé yín, ń tọ̀nù ayé yín, wọ́n ṣe yamayama. Ẹni tó wà ní Finland ó ń kéde sit-at-home ní South East. Àwọn èèyàn dẹ̀ ń jókòó sílé lóòótọ́, wọ́n sì lọ bí sẹ́ńjọ́ Monday. Governor dẹ̀ wà nínú ìlú yẹn o, security wà nínú ìlú yẹn o, wọn ò dẹ̀ rí overturn. Wàá wá béèrè lọ́wọ́ rẹ wípé ṣé inú àwọn governor yìí dùn sí ti ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Wàá wá rí pé ó fẹ́ jọra o, inú wọn ń dùn sí because ṣé ìjọba ò lágbára mọ́ ni? Now tó ti wá declare United States of Biafra, ṣé ní gbogbo ọmọ Yíbò ló dùn sí? In fact, larger percentage ọmọ Yíbò ní hàn rí rárá, wọn kà sí, because wọ́n mọ̀ pé mọdé ni. No single person, no individual can achieve a nation within nation. Quote me and quote me anywhere. No individual. What they call nation is too big than any individual. It can be only achieved collectively.
When everybody are involved, not with any single individual, not single person can achieve a nation for any country, for any people, any indigene, for any ethnic, for any region. So gẹ́gẹ́ báwọn Dúpẹ́ Onítìrí ṣe ń dánu, bẹ́ẹ̀ náà làwọn eléyìí náà ṣe ń jánu. Nígbà tí èèyàn ń jẹnu ara ẹ̀ ń yà ni, èèyàn kì í wá mú ẹni tí ń lead, àwọn followers lèèyàn máa ń kàn lábùkù, because ẹni tí ń lead anywhere ló lè mú èèyàn wò, ó lè mú ọwọ́ inú ẹ̀gbọ́n, ó lè mú ọwọ́ inú kòtò. Ìwọ tó ń tẹ̀ ẹ́ lé ni wàá rí ẹ̀gún, wàá sápá, wàá padà sẹ́yìn pé ọgbẹ́ni náà, ṣé òun lẹ̀ ní orí pé inú èrùn lọ wà ní, inú ẹ̀gún lọ wà ní, ọ̀rọ̀ tó kòtò ló wà ń bẹ̀ yẹn. No, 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 èmi ò lọ o. Wọ́n ń bọ́ tí ilé ìké fún wọn, àwọn dèdèrè òpònú dẹ̀ ń support wọn, wọ́n applause wọn. Wọ́n ń pàtẹ́wọ́ fún wọn. So bọ́n ṣe tàgìtì forí gúnlẹ̀ tó, àwọn IPOB mọ̀ láwọn ọmọ wọn o. Wọ́n ní wọ́n ìsara wọn, wọ́n ní declaration yẹn ò dé wá látọ̀dọ̀ àwọn, àwọn ò dé mọ̀ nǹkan kan pa ẹ̀kọ́ kan wọn pé àwọn tó ṣe wọ́n ṣe illegally. Àrà tó bá dẹ̀ wùjọba níjọba lè dá fún wọn. Well, àwọn èèyàn yìí ọmọ nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́, wọn ò mọ̀ràn tí wọ́n ń dábọ̀ra wọn lọ́rùn, wọn ò dẹ̀ mọ̀ pé ìjọba ò kì í gbàgbé nǹkan. Gbogbo ọ̀nà ti wà nínú list government. Bọ́n ṣe ń sọ wọn náà nù, ṣe bí wọ́n mú Ekpa, wọ́n mú Nnamdi Kanu, ẹja tó ń fojú wa lóúnjẹ. Kò sórílẹ̀-èdè tó lè jáde láàrin orílẹ̀-èdè kan. Now, kí wàá ní IPOB sọ? Ẹ jẹ́ n sáré yàṣẹ́jú kan nínú ìṣẹ́jú yín. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú.
Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Well, ẹ káàbọ̀ padà. Like I said, mo ní àwọn IPOB, wọ́n ní àwọn ò mọ̀ nípa rẹ̀. Agbẹnusọ wọn sọ̀rọ̀, Emma Powerful, ó ní IPOB has no involvement in any conference. Those people, Ekpa's faction, are criminals supporting illegal activities to destroy our land. There is no such thing as a declaration of Biafra from our side. Any claim that IPOB is hosting a conference is false. When IPOB decides to make such an important announcement, the whole world will know. Those making such statements are fake. So, kí ni nǹkan tí eléyìí sọ fún ọ? Meanwhile, àwọn tó declare nation, wọ́n ti ń ka bíi 40 states táwọn máa create jáde nínú Biafra. Ọlọ́wọ́ gbà bẹ́ẹ̀ fún wọn. Èmi ò ní láti ṣe wàhálà láti mọ bá wọn kan tí ò nídìí. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Erémọdé ni ńlọ́jọ́ lójú wa, erémọdé náà ti ẹni kì í ṣe pé ńlọ́jọ́ lójú wa nìkan. Ẹnikẹ́ni tọ́wọ́ ìjọba bá mú, ntí wọ́n bá fojú irú wọn rí, wọ́n fi rí. Ṣùgbọ́n tó máa ń yà mí lẹ́nu ni pé bóun làwọn èèyàn ṣe gọ̀ tó lọ́nà wo àgbótọ́ gbó sásá ẹ̀bì tí mo pa agbọ̀n torí olóṣè abara pàṣípàṣì. Kò sí nínú wọn tó gbọ́n, tó láyà, tó lẹ́nu tó Nnamdi Kanu sínkún bí olóògbé èkúté níjọba àpapọ̀ mú tìmọ́lé láti 2021 ló ti wà ń bẹ̀. Orílẹ̀-ọmọdé tó máa jáde kúrò ń bẹ̀, bí ọba jáde ń bẹ̀ lóòyẹ̀. Eré ni, àwàdà ni. Ìkan tó ń ha fatafata ní Finland, wọ́n tó kì mọ́lẹ̀ sínkún, ó wà láti mọ́lé kan tó gbẹ́jọ́, ó tún di February or March. Òun náà tó ti ń wà ń bẹ̀ nu. Ẹlòmíì tó ń roko orú ẹ̀ sílẹ̀ lórí nǹkan tí wọ́n rò pé ò ṣeé ṣe, lórí nǹkan tí wọ́n rò pé ò rí bẹ́ẹ̀. My question, sáwọn èèyàn wọ̀nyí lọ́gọ̀ tó bẹ́ẹ̀ ni, àbí wọn ọ̀gọ̀, wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe é? Tí wọ́n bá wá mọ̀ọ́mọ̀ ń ṣe, kí lèrè tán fẹ́ jẹ ń bẹ̀? Níbo ni wọ́n fọkàn sí pé yóò parí sí? Because wọ́n á máa lùlù kan, Gángan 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 gángan, kángun kángun kángun, akángun síbì kan ń bù lọ́ máa kángun sí. Chapter ní gbogbo ẹ̀ lójú tèmi, ó máa close. Ìlú ló máa close sí. Chapter tí Nnamdi Kanu ti close, chapter tí Simon Ekpa ti close, chapter Yorùbá Nation ti close. Tí Yorùbá Nation bá máa jáde padà, then we now come up with another strategy with new people, not present people. Oríṣiríṣi àwọn èèyàn tó ń sọ Awíkonko máa bọ̀ nínú Yorùbá Nation, wá sínú Yorùbá Nation kọ́ ló matter. Kí ni ń bẹ nínú Yorùbá Nation ló matter. Ṣé bí mo ṣe fílẹ̀ náà ló ṣe wà? Then why coming back to there? Is there any new strategy to achieve our dream? If there is any, table it, let us see it together. As far as I'm concerned, èmi ò tí ì rí strategy kankan, mi ò tí ì rí nǹkan kan tó lè fi alọ́kàn balẹ̀ wípé àáfin lè gba Yorùbá Nation till now. Lẹ́yìn bá wá rí ẹ̀kọ́ ta ẹja rí ẹ̀kọ́ orí tábìlì káyẹ̀wò, kájọ gbé yẹ̀wò. They will now tell you, "Okay, this is how to approach it, this is how to go about it, let's go legally." So ọ̀nà tí wọ́n fẹ́ gbà legally náà ni ò tún yé mi. There is no legal way than referendum. Referendum is not feasible. I said it. Oríṣiríṣi àwọn èèyàn gbé tọ́ parí, àwọn èèyàn kan sọ oríṣiríṣi nǹkan, béèrè oríṣiríṣi nǹkan. Tí mo sọ fún ọ náà ni pé kò wá feasible. Ìyẹn dẹ̀ máa ń bí wọn nínú gan. Àwọn èèyàn bá sọ bẹ́ẹ̀, mo ṣe máa sọ pé kò wá feasible, pé Yorùbá Nation wà feasible. Ṣé wọ́n lọ lọ́run mọ̀? Èmi kọ́ lọ lọ́run, ṣùgbọ́n òfin ń bẹ tó ṣalákòóso gbogbo nǹkan. Òfin orílẹ̀-èdè yìí kò sáàyè referendum mẹ́ o. Bọ́ bá ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ lọ́la lókù ní tí ó bá dẹ̀ ti sínú constitution, ẹ má sọ̀rọ̀ nípa ẹ̀, kò lè wọlé, kò lè work. So ọ̀nà wo láwa gbégbà? A ní ìdí àwọn ọ̀jọ̀gbọ́n láàrin wa. Ìfàtọ̀ gan, tá a bá fẹ́ béèrè fún Yorùbá self determination within Nigeria, eléyìí ò ti tó wa. Kò pọ́n dandan ìgbà tá a bá jáde kúrò ní Nàìjíríà ká tó nísinmi. We can equally request for self-determination within Nigeria. We want to manage our resources. Ẹ jẹ́ á negotiate pẹ̀lú federal government. That one is very, very possible, but àwọn elite wa láti support wa, àwọn olóṣèlú wa láti join wa, tó bá jẹ́ pé lóòótọ́ làwọn rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo olóṣèlú ilẹ̀ Yorùbá, èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko fọwọ́ sọ̀yà fún ọ wípé o lè ní gbogbo wọn. Kò sí èèyàn kankan nínú wọn tó torí wa lọ síbẹ̀. Sọ pé mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko sọ bẹ́ẹ̀ pé gbogbo governor o tí ń bẹ South West pátápátá, gbogbo senator tó wà South West pátápátá, gbogbo House of Rep members tó wà South West pátápátá, ìfẹ́ wọn wọ́n bá lọ, wọn bá fẹ́ wa lọ, because ká nífẹ̀ẹ́ wa wọ́n bá lọ, tí wọ́n dẹ̀ fẹ́ kó lè dè yọ dáa, wọ́n lè ṣe meeting papọ̀ láàrin ara wọn. Ẹ̀jẹ̀ á ní self determination fún Yorùbá people within Nigeria. Ó possible dáadáa, ó ṣeé ṣe dáadáa, ó rọrùn dáadáa, kò nira rárá. So láì wá lè ṣe bẹ́ẹ̀, ó ti túmọ̀ sí pé ajá àwọn òtórí olówó ẹ̀ sọdẹ. Bá a dẹ̀ pariwo látòní dọ̀la, kò change anything. Bá a tàkìtà káforí sọlẹ̀, ẹ̀ ń bá kọjá àyè ẹ̀ níjọba ó gbé. So ìdènà tèmi Àkàndá ò fi ní ẹsẹ̀ tí mo fẹ́ gbé padà sínú Yorùbá Nation kankan. Ẹ sọ ọ̀nà tí yóò fi gbà possible fún mi. Nígbà dípò wà feasible, máa jọ yín, máa jọ yín. Àìmọye ẹni tó ti padà sí Yorùbá Nation táyé wọ́n ti padà wá bàjẹ́ mbẹ̀. Nínú wà padà sí Yorùbá Nation yẹn, wọ́n sọ pé owó ti tán, ebi ti ń pa fún lówó mọ́, owó Tinubu ọ̀kárí mọ́, ẹ̀ ń ṣẹlẹ́yà. Àkàndá ọ̀rọ̀ Awíkonko yàtọ̀ sí bó ṣe wà látìlẹ̀. Kò sí ẹ̀kan tó mì tó change lára mi. Tó bá rò pé nǹkan change wá, wọ́n lálẹ́ ayé tiẹ̀ nìyẹn. Àwọn tó gbé pa tí wọ́n padà wá sọ́dọ̀ yín, wàhálà lé ayé tiwọn nìyẹn. And whenever I'm talking about government, tí ma sọ pé ebi ń pa ìlú, ebi ń pa wá o, I am talking generally, not me, Àkàndá ọ̀rọ̀ Awíkonko. So stop deceiving yourself. Yorùbá Nation is my project, one of my project. I am part and parcel of Yorùbá Nation, no doubt, because ẹnìyẹn kò mú mi wọnú ẹ̀, fúnra lára mi mo bẹ̀rẹ̀, and I started it before many of you. Kò sẹ́ni tó lé mi sẹ́gbẹ́ kan, kò sẹ́ni. Fúnra ní lára mi mo yẹ̀ bá pé kíní ò possible for now, maybe in future. Jọba possible in future, let me see, let us know who are involved. Táàbà tí wàá rí àwọn who is who tó matter níbẹ̀, erémọdé náà sì ni. We need everybody. So àmì Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀ o.
Kí ẹnì kọ́ ọmọ Yorùbá kẹ́kọ̀ọ́ máa gbìyànjú nǹkan táwọn ẹ̀yà Ìgbò ń ṣe o, wọ́n ń kéde Biafra o. Anybody tó bá nà sí àkànṣókè, mo wí fún jòní náà, mo dẹ̀ sọ fún pé ẹ má wọṣọ tán kọ Yorùbá Nation sí lára, tán ya flag yẹn kan sí ẹnìkan kọ́ dẹ̀ máa rí sí flag o. Gbogbo àwọn tó gbìyànjú ẹ̀, wọ́n bẹ lákòlò ìjọba nísìn, wọn ẹ̀dẹ́ gba lọ́ọ̀yà fúnrú ẹ̀ mọ̀ bẹ́yẹn tí wọ́n gbà báyìí o. Treasonable felony. When you are catch, you are gone. When government catch you sínkún, you are gone. Nobody will rescue you from government. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ọdún tí ń bọ̀, ọdún ayọ̀ ló máa jẹ́ fèmí àtẹ̀yìn. Ẹ ní mọ̀ṣẹ́, ẹ ní mọ̀yà, ẹ ní mọ̀ bànújẹ́, ẹ ní fìkorò sọdún, èmi náà ní fìkorò sọdún, ẹ ní fìbànújẹ́ sọdún, èmi náà ní fìbànújẹ́ sọdún. Ayọ̀ àti ìdùnnú kó fi lé yín ṣe bùgbé, kó fi lé wa ṣe bùgbé títí ayé àìnípẹ̀kun. Àní fọjọ́ ọlọ́jọ́ lọ, àní daláàbọ̀ ara, àní rìn jọ́ tẹ́bi ń pọ̀nà pẹ̀lú ògo Ọlọ́run, lágbára Ọlọ́run. Ojú yín tẹ́ fi ń wò mí lọ́dún yìí náà lẹ́fì wò mí lọ́dún tí ń bọ̀. Ojú yín ò ní rí lédè tèmi, ò ní rí lédè mi. Àní dìde ìṣẹ́jú kan fún ẹ̀, ní dìde ìṣẹ́jú kan fún mi náà lágbára Ọlọ́run. Orílẹ̀-èdè Yorùbá yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọ̀n. Ó dàbọ̀.
Oyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show Onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onígbèmọdé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 8053270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.